Hallelujah. Ọlọ́run ìṣẹ̀dá, a gbé ọ ga o, nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A dá gbogbo ògo, ọlá, ìyìn àti agbára padà nítorí pé kò sọ́ba bí rẹ. A dúpẹ́ fún ọjọ́ òní, ọjọ́ Kérésìmesì tó tún mú kó ojú wa ó rí. A gbé ọ ga fún àánú tá a rí gbà. A dúpẹ́ fún ojú rere tó tún jẹ́ ká mọ ọjọ́ ìbí Jésù. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa o. A dúpẹ́ fún àwọn àánú láti ìbẹ̀rẹ̀ ọdún títí di àkókò yìí. A dúpẹ́ fún ìfẹ́ àti ojú rere. A dúpẹ́ fún ààbò àti ìpamọ́. Orúkọ Jésù, gba ọpẹ́ wa o. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ kàǹkà tá a ní láti mọ ọjọ́ òní. Orúkọ Jésù, tẹ́wọ́ gba ọpẹ́ wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí, Ọlọ́run dáríjì wa o. Gbogbo bí tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, orúkọ Jésù kó ṣàánú fún wa. A bẹ̀bẹ̀ lónìí lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó dágbére fún wa. Lórúkọ Jésù, kó ràn wá lọ́wọ́. Orúkọ Jésù, kó súre fún wa. Lórúkọ Jésù, kádùúrà wa ó gbà. Bẹ́ẹ̀ ni yóò rí o. Lónìí, a fẹ́ ka ibì kan nínú Bíbélì. Ìwé Àìsáyà orí 7 ẹsẹ̀ 14. Isaiah 7 verse 14. And it says, "Therefore the Lord himself shall give you a sign. Behold, a virgin shall conceive and bear a son, and shall call his name Emmanuel." Kíyèsí, Ọlọ́run tìkára rẹ̀ yóò fi àmì hàn. Nítorí náà, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan. A ó sì máa pe orúkọ rẹ̀ ní Emmanueli. Lónìí tó jẹ́ ọjọ́ àyájọ́ ìbí Jésù, mo gbàdúrà fún gbogbo ẹni pátápátá tó ń wojú Ọlọ́run fún ọmọ. Lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ kó lọ sọ nínú yín. Lórúkọ Jésù, bí ọlẹ̀ ayọ̀ ṣe sọ nínú wúńdíá, gbàdúrà fún ọ lónìí, Ọlọ́run tó lè ṣèyẹn níbi gbogbo lórúkọ Jésù tí ilé ọmọ rẹ lè farapamọ́ sí, orúkọ Jésù, ọ̀run kọjá lọ́bẹ̀, ó fọwọ́ kàn lónìí. Lórúkọ Jésù, ẹ gbọ́ àṣẹ Olódùmarè, inú rẹ kó lọ fàyè gba ọmọ. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, bóyá ó ti pẹ́ ni tàbí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ọmọ, lórúkọ Jésù, ìròyìn ayọ̀ dé bá yín lónìí. Lórúkọ Jésù, inú yín kó lọ fàyè gba ọmọ. Mo ní lórúkọ Jésù, inú rẹ kó lọ fàyè gba ọmọ. Láti jó tó ti ń wojú Ọlọ́run, ọ̀run dá ọ lóhùn lónìí. Lórúkọ Jésù, ọba tó mú kí ọlẹ̀ ayọ̀ sọ nínú wúńdíá, orúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ sọ nínú rẹ lónìí. Lórúkọ Jésù, mi ò mọ iye ẹkún tó o ti sun, mi ò mọ iye àwẹ̀ tó o ti gbà, mi ò mọ oríṣiríṣi ohun tó o ti jẹ, mi ò mọ ibi tó o ti dé dúró, ṣùgbọ́n ohun kan tó dá mi lójú tí mo mọ̀ ní wípé Ọlọ́run wà síbẹ̀, Ọlọ́run á sì máa ṣiṣẹ́ ìyanu. Lórúkọ Jésù lónìí, ìyanu náà kó délé rẹ. Lórúkọ Jésù, mo gbàdúrà, ọlẹ̀ ayọ̀ kó lọ sọ nínú rẹ. Mo ní ìyanu tá à ń pín kiri lákòókò ìbí Jésù yìí, orúkọ Jésù, kó kiri délé rẹ. Lórúkọ Jésù, bó ti ń délé rẹ, kó ṣe ọ́ lóore. Orúkọ Jésù, gbogbo ẹni pátápátá tó ń wojú Ọlọ́run fún ọmọ, lórúkọ Jésù, níwòyí àmọ́dún, a ó bá yín dúpẹ́. Lórúkọ Jésù, ọ̀nà tọ́lọ́run máa gbégbà mi ò mọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó lè ṣe é, ó lè ṣe jù bẹ́ẹ̀. Orúkọ Jésù, Ọlọ́run kó dá yín lóhùn. Lórúkọ Jésù, mo ní ẹ̀rí yín kó pọ̀. Lórúkọ Jésù, mo ní níwòyí àmọ́dún, ẹ ó ní ẹ̀rí rere. Lórúkọ Jésù, níwòyí àmọ́dún, ẹ ó gbé Ọlọ́run ga. Lórúkọ Jésù, níwòyí àmọ́dún, ẹ ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lórúkọ Jésù, níwòyí àmọ́dún, gbogbo wa pátápátá lórí òkè yìí, a ó parapọ̀, a ó bá yín dúpẹ́. Lórúkọ Jésù, mo gbàdúrà láti wákàtí yìí lọ, ọ̀run lórúkọ Jésù kó fi àyè gba ọmọ nínú rẹ. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run fúnra rẹ̀ kó fàyè gba ọmọ nínú rẹ. Lórúkọ Jésù, mo gbàdúrà, ìròyìn ayọ̀ kò ní tán nínú ilé rẹ. Níwòyí àmọ́dún, a ó bá ọkọ ọmọ jáde. Lórúkọ Jésù, a ó bá ọ yin Ọlọ́run lógo. Lórúkọ Jésù, a ó forúkọ ọmọ pè ọ́ níwòyí àmọ́dún. Lórúkọ Jésù, àdúrà ò ní ṣe tìrẹtì, orí rẹ ò ní kọ àdúrà, orí rẹ ò dẹ̀ ní kọ ire. Bẹ́ẹ̀ lolúwa wí o.
Jésù Olúwa wa, àmín. Lórúkọ Jésù, yóò dára fún wa. Àyájọ́ ọjọ́ ìbí Kristi kò ní lọ lásán nínú ayé yín o. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ, ọ̀run á dá yín lóhùn. Níwòyí àmọ́dún, a ó bá yín gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká rí i pé a gbàdúrà yìí, ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́fínlóye. God bless you. Merry Christmas and Happy New Year in advance.